Gómìnà Ṣèyí Mákindé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó fi eegun òtòlò ó fi ń tukọ̀ ìpínlẹ̀ yìí pẹ̀lú bó ṣe ṣe ìgbésẹ̀ ọ̀tun. Ó yan èèkàn gbòógì nínú ẹgbẹ́ òṣèlú Accord Party sí ìjọba rẹ̀. Ó ní ẹ máa bọ̀ kájọ máa ṣèlú, kájọ máa ṣèjọba. Gómìnà Ṣèyí Mákindé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti buwọ́lu ìyànsípò ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú Accord Party, ìyẹn Ọmọọba Kọ́ládé Òjó, gẹ́gẹ́ bí akọ̀wé àgbà fún ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Ṣakí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọmọọba Kọ́ládé Òjó òun ni wọ́n tún yàn gẹ́gẹ́ bí olórí fún ìjọba ìbílẹ̀ onídàgbàsókè Àṣàbàrí ní ìlú Ṣakí. Nínú ọ̀rọ̀ rẹ̀, Gómìnà Ṣèyí Mákindé ó tún yan oríṣiríṣi àwọn ọmọ ẹgbẹ́ Accord Party yìí sí ọ̀kan ọ̀jọ̀kan àwọn ipò tó ṣe pàtàkì tó ṣe pàtàkì káàkiri kọ̀rọ̀kọ́ńdò ìpínlẹ̀ Ọ̀yọ́, wípé ẹ máa bọ̀ kájọ fọ ọwọ́ sowọ́, ká fi ikùn lókun, kájọ máa fi orí ìkookò ká máa fi sọ̀ọ́dúnrún, ká tukọ̀ ìpínlẹ̀ yìí kó lè dé èbúté ògo. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún ṣe lọ nínú ìdìbò ọdún 2023 tó rí kọjá ní ọ̀kan ọ̀jọ̀kan àwọn ọmọ ẹgbẹ́ Accord Party ni wọ́n parapọ̀ tí wọ́n sì fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Gómìnà Ṣèyí Mákindé láti tún dìbò yàn án lẹ́ẹ̀kan sí i. Lára wọn ni a ti rí Ọ̀nàrẹ́bù Adébùkọ́lá Àjàjà, Ọmọọba Kọ́ládé Felix pẹ̀lú Ọ̀nàrẹ́bù Shina Peller. Àwọn yìí àti àwọn míì ni wọ́n jọ pàmọ̀pọ̀ fohùn ṣọ̀kan láti jẹ́ kí Gómìnà Ṣèyí Mákindé kó túbọ̀ bọ́ sí orí oyè gómìnà padà nínú ìdìbò ọdún 2023 tó rí kọjá. Ṣùgbọ́n o, ṣe bí ẹni tó bá ṣe ni lóore, àátún wò ẹ̀yìn wò, àátún ṣerú wọn lóore padà náà ni, nítorí pé oore báyìí ni oore wọ́tọ̀. Ìdí àti ìtumọ̀ rèé tí Inside Ọ̀yọ́ fi kọ ìròyìn ọ̀hún wípé Gómìnà Ṣèyí Mákindé ó ṣe ìbuwọ́lù fún alága ẹgbẹ́ òṣèlú Accord Party gẹ́gẹ́ bí akọ̀wé ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Ṣakí. Inside Ọ̀yọ́ ló kọ ìròyìn ọ̀hún, ẹ lè mú kẹsẹ̀ rí ẹ̀ níbẹ̀.